Nílùú Ìjẹ̀bú o, owó mi so nílùú Ìjẹ̀bú o. Ẹnu owó mi so níran rẹ̀ kó wá wí, ẹnu owó mi so nílùú rẹ̀ kó wá sọ o. Owó mi so nílùú Ìjẹ̀bú, owó mi so nílùú Ìjẹ̀bú o. Owó mi so nílùú Ìjẹ̀bú o, owó mi so nílùú Ìjẹ̀bú o. Owó mi so nílùú Ìjẹ̀bú o, owó mi so nílùú Ìjẹ̀bú o. Ẹnu owó mi so níran rẹ̀ kó wá wí, ẹnu owó mi so nílùú rẹ̀ kó wá sọ o. Owó mi so nílùú Ìjẹ̀bú, owó mi so nílùú Ìjẹ̀bú o.
Ọ̀yá alára, ẹja lọ, ẹja jọ lọ sí Jẹ̀bú Ìwòrò. Nílé ẹni bí ẹni, èèyàn bí èèyàn, nílé ẹnìkan mi. Mo ní bójú bá ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì arìnà wàsàwàsà. Ìbàdí ò bá jẹ́ méjì àjòkó sórí ẹni téńté. Ẹ mọ̀ pé gbogbo èèyàn bá dúró 80 ẹsẹ̀ ló jẹ́. Ẹja ilé ọmọ ọlọ́jọ́ bí, ẹja ilé ẹnìkan wà nínú rẹ̀. Òní kan ní Ọlájùmọ̀kẹ́ Oyinlọ́lá Ògúnsànyà ń sọjọ́ òbí. Ẹja sáré lọ sílé rẹ̀, ẹja lọ bá a ṣayẹyẹ. Ẹja jọ lọ ṣe fàájì tó kù àyà. Ó kú ọdún ọmọ Ìjẹ̀bú, ọmọ Òwòrò Ìjẹ̀bú. Ọmọbìnrin arẹwà arẹ́rìn músẹ́ tí kì í bínú. Júmi bèbí lọ́yàyà bí ń ti kú ọ́. Ó jára mọ́ṣẹ́ kì í ṣèmẹ́lẹ́. Òfin tiẹ̀ sílẹ̀ gbọ́tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ń bá wọn gbọ́ bùkátà. Ó kú ọdún ọmọbìnrin arẹwà tó mọ́ṣẹ́ níṣẹ́. Ọlọ́run Olódùmarè kó bá wa san ẹlẹ́sàn-án re. Ẹni tó máa ń tó kàn lásìkò lásìkò. Ó kú ọdún màmá Heritage, màmá Fortune. Ọmọ Òwòrò Ìjẹ̀bú, lọ́lá Olódùmarè a máa bẹ́ẹ̀ débẹ̀ ṣe rere. Ẹni ọlá ti kékeré rẹ̀ wà rẹ̀ pọ̀. Ó ní ṣèbí jẹ́jẹ́ ni wọ́n bá rìn tegun-tegun lọ̀tá ń sáré. Agbọ́ wọn bí wọn oníwà tútù wo nínú rẹ̀. Ọlájùmọ̀kẹ́ ṣèbí Collective of Friends. Ṣé báwọn ni wọ́n pè mí mò ń kẹ́lẹ́? Wọ́n lọ́mọ aláṣẹ wá bá wa kí ẹnìkan wa onínú rẹ̀. Báwa kí Júmi ẹni jẹ́jẹ́ tó máa ń gbàmọ̀ràn lọ́jọ́kọ́jọ́. Gbogbo ẹbí tara ló dá sí oníwà tútù ọmọ rẹ ni. Wọ́n wá jẹ́ kó yé mi pé gbogbo ọjọ́ 12 oṣù kẹwàá gan-an lọ́jọ́ bí rẹ̀, wọ́n ní kí ẹ délé gan-an ni. Wọ́n ní kí n kí ẹ, wọ́n ní n súre fún ẹ o. Wọ́n ní yọ̀ kí tẹ́ láwùjọ ọbẹ̀ lọ́lá Ọlọ́run Olódùmarè ò ní tẹ́. Gbégbé yìí gbé sóko lọ́lá Olúwa ò ní tàjò gbé sẹ́jò. Mo ní bó o ṣe ń ṣe ni ọmọ ń ṣe. Collective of Friends wọ́n ròyìn rẹ̀ ilẹ̀kùn. Wọ́n ní ẹ bá wa kí dáadáa. Wọ́n ní àǹtí mi ọ̀rẹ́ mi ni. Wọ́n ní bọ̀dá mi ọ̀rẹ́ mi ni. Àwọn gan ni wọ́n jó yé mi, wọ́n ní ò ní gbéraga bó ti wù ó rí. Ọlájùmọ̀kẹ́ Òyìnlọ́lá, ṣé kí n má tẹ̀ ẹ́? Collective of Friends wọ́n ròyìn rẹ̀ ilẹ̀kùn. Kọjọ́ wa tó tẹnu pípò jẹ́ ń lọ jíṣẹ́ tí wọ́n rán mi. Torí wọ́n ní kí n kí ẹ, wọ́n ní kí n kí ẹ kí ẹ dédé, wọ́n tún ní n tún súre fún ẹ. Ọyẹ́ járòwòrò Jẹ̀bújá ilé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Ìjẹ̀bú òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. Ó kú ọdún ọmọ oníwòrò jíjàn. Ó kú ọdún ọmọ ẹ̀fọ́ pupa àtàkì. Ó kú ọdún ọmọ àgbà níyẹn rò. Ìkẹrẹ níwòrò jíjàn. Ọmọ ẹni máa rú tí kò rò wá. Ó kú ọdún ọmọ méjì níkàn méjì nísàn méjì káàkiri ara. Yẹ ọmọ sẹ́rú olówó orí ìdẹ̀ ọmọ àbìdàn sowó. Yẹ ọmọ tó ṣẹrú wẹ́wẹ́ délé. Ó ṣèyí tó gbòdò sọ́nà ọjà. Ọmọ méjì nídàn méjì nísàn ìyẹn àbá rẹ tó bí ẹ lọ́mọ. Ṣé bí wọ́n lọ́mọ gbókègbodò tí ń ṣarúgbó ẹnu pẹ́ jẹ? Ọmọ sẹ́rú ọmọ olówó orí ìdẹ̀, ṣé bí wọ́n náà lọ́mọ àbìdàn sowó? Wọ́n ní wọ́n lọ́mọ elérun wọn sòdí mẹ̀sọ̀. Àṣèyí sàmọ́dún ọmọ erin agbó. Ó kú ọdún ọmọ onígbòkà àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Tó bá wọ gbọ́ òun yóò dẹni ẹrú wọn ní bàbá tó bí ẹ lọ́mọ. Ṣé bẹ́yìn lọ́mọ dúdú òsì lé? Pupa tó bẹ́ẹ̀ lé òkúkú mọ bẹ́ẹ̀ ṣe. Ṣé bí wọ́n lọ́mọ múrẹ́ ẹ má màrókò? Ọmọ orókò tẹ́yẹ ti sá lọ ní bàbá tó bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ anísúlú mọ́mà lọ́bẹ̀ ọbẹ̀ tí bẹ́ẹ̀ lé yóò lè bẹ́ sílẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ ẹnìyẹn bà lóko ó mìlìlì. Ilé bàbá yín ara òrokùn ara ọ̀rá dìyẹ. Ó kú ọdún ọmọ òun ṣe ni òyọ̀ yọ̀ òyọ̀mọ́yọ̀mọ́ òun ṣe ni òde pani. Ṣé ń bẹ́yìn lọ́mọ olówó òsànbáyé kówó dọ́là ó tó dóde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. Ọlájùmọ̀kẹ́ Òyìnlọ́lá ni wọ́n ṣe máa ń kì í pé igbá Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, kúkúrú Ìjẹ̀bú owó ni, gíga Ìjẹ̀bú owó ni, tínrín Ìjẹ̀bú owó ni, sísanra Ìjẹ̀bú owó ni, ọmọdé Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, kélébé Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni. Gbọ́mọ Ìjẹ̀bú tí mo mọ̀ ní là ní lówó lọ́wọ́. Ẹbí bàbá ń bú ẹ lẹ́yìn sá máa wòran wọn ọlá rẹ̀ wù yìí. Àtẹwọ́jẹ́ ń súre fún ẹ. Àpáàdì ní ṣáájú onífọ̀nà. Lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Mo ní agbédí.
Agbèdí agbèdí elédìmọ̀ rò báyé bá gbèrè kalẹ̀ ni wọ́n máa fi san. Lọ́lá Olódùmarè kó o pẹ́ láyé. Mo ní pẹ́pẹ́pẹ́ elékùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀. Ẹ̀ka lọ́mọ aráyé fẹ́ náà ràn ká lóòrùn ràn. Lọ́lá Ọlọ́run Olódùmarè nílà rẹ̀ ò ní bíntín. Atẹ́ẹnu bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè wá sí tẹ́lẹ̀ yìí pẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè ọmọ lọ́rẹ́ ọmọ bọ̀ọ́rẹ́ ni. Ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń jáde. Lọ́lá Ọlọ́run Olódùmarè ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé. Igbá alé rẹ̀ èlé ni èlé ni èlé ni. Àwọlé rẹ̀ èlé ni èlé ni. Torí èlé èlé lobìnrin ra ta. Èlé lobìnrin ra tòmátò. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run Olódùmarè kò ṣèyí tó pọ̀. Mo ní ọdọọdún làárọ̀ gbọ́ ọdún làárọ̀ àwùsà ọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹni rere lọ́lá Ọlọ́run. Collective of Friends. Àwọn ni wọ́n ní kí n kí ẹ ní kí n kí ẹ kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò rí bèjì. Ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ jọ sàmí